Ọ̀rọ̀ ṣe dáadáa làbá yín. Táíwò Dáramọ́lá ló kọ mi, ọba tí a làwọn èèyàn ń pè mí. Ẹṣin ilé wa 16 ní mẹ́jọ ń jagun, mẹ́jọ yòókù ń jẹ́ ẹlẹ́ẹ̀dọ̀gùn. Àfọ̀já ni mí, ẹnu dùjú yọ̀ mú kí yín o. Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rọ̀ tó ń Lọ níkànnì wa Ayogen Media tẹ́ ẹ̀ tí máa ń gbọ́ lóòrèkóòrè nígbàkúgbà. Ọ̀dà ẹ̀já wa sọ báyìí pé gbogbo àwọn ọ̀rọ̀ tó ń lọ tá à ní fẹ́ kí tí yín ó di sí ńlá ń fún yín lóòrèkóòrè láràárọ̀ báyìí. Ẹ wá gbá wa gbìyànjú, ẹ máa bá wa like ẹ, ẹ máa bá wa share rẹ̀, kẹ́ ẹ comment agbọ́bàwí dáadáa. Gbogbo ní tí ẹ bá ní àmọ́ ṣe àní ṣe, èyí tí ẹ bá ní àṣe ńlá ṣe, nítorí pé ọmọ tó gbọ́bàwí òní wá ń lé iṣẹ́ wa. Ó dà, ẹ jẹ́ àjọ wá wò ó, àwọn ọ̀rọ̀ wo ló ń lọ kàbìtìkàbìtì tá a mú wá fojú ràn yín àti fún gbígbọ́ yín láàárọ̀ yìí. Ọ̀yà ẹ̀já wo kókó kókó kòkó kókó tí ń bẹ ẹnu rẹ̀ kó tó wá di pé a lọ sí kòǹkòǹdùn ibẹ̀. Ọ̀dà ẹ̀jẹ̀ ń bẹ̀rẹ̀ báyìí pé kò sóhun tó nígbà ń ṣe táláwo ò lè ṣe. Bẹ́ẹ̀ ni, àti pé a kì í pé kọ́mọdé ó mọ̀ dẹ́tẹ̀ bó bá ti lè dánú gbé, bó bá ti lè dánú gbó gbé. Bákan náà ni pé ọmọdé eléyìí ò tí ì tó ránṣẹ́, àmọ́ kóyàjà àwọn àgbàlagbà tí ń bẹ ń bẹ. Ta ló pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ ọ́n tó bá yá. Ẹ já wa sọ báyìí pé aláàárẹ̀ tó lóun ó jẹyin ejò, ara alẹ́ rẹ̀ ní ó kó bá o. Àti pé bẹ́ẹ̀rin méjì bá ń jà, kókó bẹ̀ àwọn ní ọmọ jìyà bẹ̀ o. Ńbọ náà ti pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Tá ń pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Kí ló dé tí wọ́n fi parọ́ àṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ mọ̀ gbọ́ tó bá yá. Yorùbá bọ̀ wọ́n ní igi àgbọn ti mọ̀ pọ́nà jìn, òun ló fi rọmi kúnnú ọmọ rẹ̀. Igi àgbọn ó ti mọ̀ pé ọ̀nà jìn, ń lè rọmi kúnnú ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ni, ta ló pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Ń bo náà ti pàṣàmọ̀ ọ̀rọ̀ eléyìí náà? Wọ́n sọ fún yín tẹ́ ẹ gbọ́ ní kòǹkòǹdùn. Ẹja tó wá wo eléyìí tó ní wọ́n kẹ́ran, àní wọ́n ti rugi oyin. Bẹ́ẹ̀ ni, ntí ìjẹ́kẹ́dì ẹ̀ ó tọ̀ á fi hàn wọ́n. Ṣé a ní kí wọ́n mọ̀ sùn epo, wọ́n sun epo, wọ́n ṣe báà ní bá wọn wí ni. A ní kí wọ́n mọ̀ tọ̀ ọ́ jà, wọ́n tọ̀ ọ́ jà, wọ́n ṣe báà ní bá wọn wí. Àti wá ṣe tán báyìí tá a bá wọn wí dé kòǹkòǹdùn. Ta ló pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Ń bo wọ́n ti pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Àwọn wo wọ́n sọ fún? Gbogbo ẹ̀ pátá ńlẹ̀ gbọ́. Ó yá, ẹjẹ́ àjọ wa gbọ́ kòǹkòǹdùn ìròyìn yìí bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé. Ẹjẹ́ àṣẹ báyìí. Ìbẹ̀rẹ̀ rẹ̀ rèé. Ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà wa tá a wà yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ tó sì pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí, tó kígbe, tó pariwo pé kò sóhun tó nígbà ń ṣe o táláwo ò lè ṣe. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, a kì í pé ọmọlé ẹni tí ó bá tí ì tó ránṣẹ́. Tá a bá ń pé ọmọlé ẹni, ọmọlé wọ tó ránṣẹ́, kò tó ránṣẹ́, kò tó ránṣẹ́, àwọn àgbààgbà abẹ ńlá kó yọ̀nù bá. Kí ló dé tí Ààrẹ Bọ́lá Ahmed tó pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Ààrẹ Bọ́lá Ahmed ló sọ ọ̀rọ̀ yìí ńgbà tí àwọn aṣojú ilẹ̀ South Africa tí wọ́n wá sórílẹ̀‐èdè Nàìjíríà láti wá bá orílẹ̀‐èdè Nàìjíríà fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ ní nǹkan bí ọjọ́ 2 tí wọ́n ti dé. Ní Ààrẹ Bọ́lá Ahmed ló ti sọ fún wọn pé ẹ wò ó, kò sóhun tó nígbà ń ṣe o táláwo náà ò lè ṣe, àti pé ibi a bá fi sorí àìfi tẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni, kí ni tó fà á tẹ́ ẹ fi ṣe pé ẹ wá bá wa ná kó tó wá di pé ẹ dá sí ẹ dá gbogbo ẹ̀ sí họ́wùhọ́wù ní orílẹ̀-èdè South Africa? Àti pé lọ́wọ́ tá a ti ẹ̀ wà yìí, ọwọ́ tèmi gan kún, n ò ráàyè. Mo ti àlàkalẹ̀ àwọn nǹkan kan ti wà tí mo ti là kalẹ̀ tó yẹ pé n ó ṣe lọ́sẹ̀ yìí, wọn ò wá ráàyè àti lè bá yín jòkóó kájọ sọ̀rọ̀. Àmọ́ kó má di pé àwa bẹ́ẹ̀ ti wá sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́tùsí padà sílùú yín South Africa, ẹ lọ bá ààrẹ kejì, ẹnu mi àgọ̀, ẹ lọ bá aṣojú kejì, ambassador kejì fún ọ̀rọ̀ òkèrè lórílẹ̀-èdè Nàìjíríà, ìyíhun Ṣọlá ẹnìkan ò láyé. Ẹ lọ bá kẹ́ẹ̀jọ jòkóó, ẹ jọ fọ̀rọ̀ jómi tó rò ọ̀rọ̀ ntẹ́ ẹ bá jọ pérò tẹ́ ẹ jọ sọ. Ó dá mi lójú pé Ṣọlá yóò padà yóò wá sọ fún mi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló sọ fáwọn aṣojú ilẹ̀ South Africa Pé tí wọ́n wá sórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ bá wa ṣe àjọsọyépọ̀ ọ̀rọ̀ tí lórí rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè South Africa, ṣùgbọ́n ààrẹ sọ pé ọwọ́ mi dí báyìí o, ẹ lọ bá Ṣọlá, ẹnìkan ò láyé, aṣojú wa, ambassador wa kejì fún ọ̀rọ̀ orílẹ̀-èdè, ọ̀rọ̀ òkèrè, ẹ lọ bá, yóò bá yín sọ̀rọ̀. Ààrẹ orílẹ̀-èdè ló sọ bẹ́ẹ̀. Ó dáa, Yorùbá bọ̀ wọ́n ní aláàárẹ̀ tó lóun ó jẹ ẹyin ejò, ẹ fura sí aráalé rẹ̀ ló fẹ́ kó bá. Àsámọ̀ ọ̀rọ̀ yìí ńbo ló ti ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni Yorùbá bọ̀ wọ́n ní bí koríko méjì bá ti ń jà, ibi erin méjì bá ti ń jà, wọ́n ní koríko bẹ̀ làwọn ní ọmọ forí fa. Ńbo ló ti pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Àṣàmọ̀ ọ̀rọ̀ yìí wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà níbi tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń pàrọwà sí ìlú Yemen àti Saudi Arabia ìpè ẹ dákun, afọlọ́wọ́n ọba bẹ̀yìn, ẹ jẹ́ kó gun omi ṣe rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, tẹ́ ẹ gbọ́ mi sí omi òtó tí ń ṣẹlẹ̀ láàrin yín, ẹ̀yin Yemen àti Saudi Arabia, gbọ́ mi sí omi òtó tí ń ṣẹlẹ̀ láàrin yín yìí, tó bá ṣẹlẹ̀ tán yóò bára lé, yóò sì bára oko. Wọ́n sọ pé gbogbo gbọ́n mi sí omi òtó èyí tó ṣẹlẹ̀ láàrin Iran àti ìlú Amẹ́ríkà tá a sì ti tá a kúrò ńbẹ̀ láìpẹ́ yìí, apá rẹ̀ ò mọ̀ tí ì san lára wa, tí Yemen àti Saudi Arabia tó tún wá bẹ̀rẹ̀ yìí yóò kó bá wa, pàápàá jùlọ ọrọ̀ ajé wa ní àgbáyé. Epo òun ló ti ń wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kì í sì ṣe Nàìjíríà nìkan, àwọn ìlú míì náà epo ti ń wọ́n, ọrọ̀ ajé wa ti ń mẹ́hẹ̀. Ẹ dákun, ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ̀bẹ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń pa àrọwà yìí sí ìlú Yemen àti Saudi Arabia pé ẹ dákun, ẹ jogun omi, ẹ jẹ́ kí ogun ó lọ sinmi, torí pé nbí erin méjì bá ti ń jà, kókó bẹ̀ àwọn ni wọ́n máa ń fara gbà. Ó dà, Yorùbá bọ̀ wọ́n ní igi àgbọ̀n ti mọ̀ pé ọ̀nà jìn ń ló fi rọmi kún ọmọ rẹ̀ nínú wípé kó lè rómi mu kó tó di pé ìgbàǹgbàyé kó tó wáyé. Ta ló pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ ilẹ̀ Nàìjíríà, èyí ohun tí a mọ̀ sí Joe Ajaero, ló pàrọwà èyí tí ó sọ fún àwọn ọmọ ẹgbẹ́ NLC pé ẹ wò ó, ṣe é rí ìdúnàdúrà yóò tún wáyé láìpẹ́ yìí lórí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé iye tá à ń gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, 70,000 náírà tá à ń gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí, ó kéré jọjọ. Àṣebó pọ̀ ńgbà tá a bá wọn fẹnu sí i pé kí wọ́n fi sí, ṣùgbọ́n bí nǹkan ti ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, 70,000 náírà yìí ó mà ti kéré jù. Ṣé ẹ̀mẹ́yẹ wọ́n ń ta tìmọ́ ni, ẹ̀mẹ́yẹ wọ́n ń tepo ni, ẹ̀mẹ́yẹ wọ́n ń tata lọ́jà ni, ó ti wá kéré jù. Àwa náà ti mọ̀ pé ó ti kéré jù, ṣùgbọ́n láìpẹ́ yìí a tún bájọba, a bá wọn ṣe dúnàdúrà pé 70,000 náírà tí wọ́n ń fún wa yìí, tí wọ́n ń fún òṣìṣẹ́ tó kéré jù, wípé ó ti kéré jọjọ, a lè gbà mọ́ lágbára Ọlọ́run ọba mi. A sì mọ̀ pé bàbá ń bá wọn ṣe dúnàdúrà, wọ́n gbà sí wa lẹ́nu. À ń fẹ́ lè sọ fún gbogbo ẹ̀yin NLC pé ẹ gbáradì, ìdúnàdúrà yóò wáyé láìpẹ́, ní kò pẹ́ kò jìnnà. Eléyìí tá a fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀ ni pé wọ́n ní wọ́n kẹ́ran, àní wọ́n ti rugi oyin, àní wọ́n mọ̀ sùn epo, wọ́n sùn epo, wọ́n ṣe bẹ́ẹ̀ nìkan ò ní bá wọn wí ni, àṣetán tá a bá wọn wí. Àní wọ́n mọ̀ tọ̀ ọjà, wọ́n tọ̀ ọjà, wọ́n ṣe bẹ́ẹ̀ nìkan ò ní bá wọn wí, àwa ti ṣetán tá a bá wọn wí sẹ́ ẹ̀ ń tí è jẹ́ kádìyẹ ó tọ̀, á sọ fún wọn. Ta ló pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Àwọn àjọ ọlọ́pàá ẹ̀ka tí ń bẹ ní ìpínlẹ̀ ìlú Ondo, Ondo State, ni wọ́n pariwo pé fọ́nrán kan tí ń jà rànmùrànmù ní orí agbágbé nípa àwọn ọlọ́pàá mẹ́rin kan tí wọ́n ń ṣe kòbákùgbé ọ̀rọ̀ tí wọ́n fi ń sọwọ́ sí àwọn arìnà ojú pópó ní ọ̀nà ní òpópónà ìlú Benin sí ìlú Èkó ní nǹkan bí ọjọ́ mélòó sẹ́yìn yìí, tí wọ́n sì ń sọ fún wọn pé wọ́n gbà ọ létí, lọ mówó wá, kó o mú nǹkan kan wá ni, bọ́ọ̀ bá mówó wá, Ọ̀ ní lọ. Òótọ́ nìwé rẹ̀ pé n táwọn ọlọ́pàá yìí sọ lójú móhùnmáwòrán tá a rí ni òótọ́ nìwé rẹ̀ pé, àmọ́ mo wá àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n ń dúrọ̀pù ní tí wọ́n fi ń lọ. Fọ́nrán yìí kó sọ́wọ́ àwọn ọ̀gá ọlọ́pàá tí wọ́n sì rí, wọ́n sì wá sọ pé àwọn ọlọ́pàá mẹ́rin tójú wọn hàn nínú fọ́nrán yìí ní ọwọ́ sìnkún òfin ló ti tẹ̀ wọ́n, tí wọ́n sì ti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé kí ni tẹ́ ẹ rí gan tẹ́ ẹ fi wàrò ọwọ́, kí ni tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ẹ wá dárú aṣọ yìí tẹ́ ẹ fi ṣòro ẹ̀ ń tí ìwà jẹ́ kẹ́dì ẹ̀ ó tọ̀, á sọ fún yín, á fi hàn yín. Ṣé iṣẹ́ tá a rán yín lójú pópó nù, tá a rán yín nírú iṣẹ́ náà? Ẹ̀ bẹ́ẹ̀ ni, bàbá fi irú yín jófin, àwọn ìyókù oníṣẹ́ ibi bíi tí wọn ní dáwọ́ ẹ̀ dúró. Àwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin yìí ní pé wọ́n ti wà ní kóló ọlọ́pàá níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ tí wọ́n ti fi ń jomi toro ọ̀rọ̀ lẹ́nu wọn. Wọ́n sì sọ pé báwọn sì ti ń ṣe ìwádìí yìí lọ, ó ṣeé ṣe kó má já àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí nìkan ní ọwọ́ sìnkún òfin yóò bá o, wípé àti ibi tó kùn wọn ti ń bọ̀ gbogbo bẹ̀ làwọn ò wà kiri, táwọn ó sì fi wọ́n jófin pé ntí èjẹ́ kẹ́rì yẹ̀ ó tọ̀ á ṣe fún yín. Àti mọ́ ń bá yín wí tipẹ́, a ní ẹ mọ́ sùn epo, ẹ sùn epo, ẹ fẹ́ gbọ́. Àti mọ́ ń bá yín wí tipẹ́, a ní ẹ mọ́ tọ̀ ọjà, ẹ tọ̀ ọjà, ẹ ṣe báyìí ní bá yín wí, àṣetán tá a bá yín wí báyìí. Ibi tá a fi òpin ọ̀rọ̀ tó ń lọ láàárọ̀ yìí, ibi tá a fi sí rèé. Lágbára Ọlọ́run ọba mi, ìbànújẹ́ ò ní bá yín. Táíwò Dáramọ́lá ló kọ mi, ọba tí a làwọn èèyàn ń pè mí. Gẹ́gẹ́ bí n tí mo sọ, ẹ gbìyànjú ẹ máa bá wa like ẹ, ẹ máa bá wa share rẹ̀, ẹ sì máa gbìyànjú kẹ́ ẹ máa fi comment lẹ̀ fún wa. Ibi tó bá kù díẹ̀ káàtó sí, ẹ sọ fún wa, àwa ó ṣe àtúnṣe. Níbi tó ẹ bá sì fẹ́ ká fi ìta káyọ kúrò ńbẹ̀, àáyọ kúrò. Ní tẹ́ ẹ bá fẹ́ ká fi kún, àá fi kún. Lágbára àláùrà bí ìbànújẹ́ ò ní bá yín lágbára Ọlọ́run ọba mi. Ọlọ́run ó wọ̀ ọmọ yín, ó dàbọ̀.
Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.